Aláròye máa wí o.
Ìdí tí ẹ̀rù ìdìbò oṣù kẹjọ kò fi bà mí rárá, Gómìnà Adeleke. Gómìnà ìpínlẹ̀ Ọ̀sùn, Sẹ́nẹ́tọ̀ Adémọlá Adeleke ti sọ wípé nítorí pé Ọlọ́run wà lẹ́yìn òun lòun kò ṣe fi ọjọ́ kankan káyà sókè lórí ìdìbò gómìnà tó ń bọ̀ lọ́nà nínú oṣù kẹjọ ọdún yìí. Ó ní ó ya òun lẹ́nu pé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress nípínlẹ̀ Ọ̀sùn ń sá fún ìpolongo ìbò, bẹ́ẹ̀ ni wọn kò sì fẹ́ ìdìbò tí kò ní màgòmágó nínú. Níbi ìpàdé kan tó ṣe pẹ̀lú àwọn lóókọ-lóókọ nínú ẹgbẹ́ Accord láìpẹ́ yìí ní Adeleke ti sọ wípé kò sí ìgbésẹ̀ kankan tí òun gbé láì sí ìdarí àti àtìlẹ́yìn Ọlọ́run nínú rẹ̀. Ó ní Ọlọ́run ló múra òun sílẹ̀ fún ipò gómìnà Ọ̀ṣun ní sáà àkọ́kọ́, ó sì tún ti múra òun sílẹ̀ fún sáà kejì nípasẹ̀ àtìlẹ́yìn àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n nífẹ̀ẹ́ sí ìṣèjọba òun. Adeleke sọ síwájú sí wípé gbogbo ìkórajọpọ̀ àwọn alátakò òun ló ń dínkù lójoojúmọ́, tí àwọn ará ìlú sì ń fi ẹgbẹ́ wọn sílẹ̀ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ Accord. Gẹ́gẹ́ bó ṣe wí, torí pé a ní Ọlọ́run, a kò bẹ̀rù rárá, nítorí pé tinútinú wa la fi ń sin àwọn ará ìlú, ó sì dá wa lójú pé a máa wọlé fún sáà kejì lóṣù kẹjọ ọdún yìí. Lónìí, gbogbo ìdíwọ́ àti ìdènà tí àwọn ẹgbẹ́ APC Ọ̀ṣun gbé síwájú wa ló ti kúrò báyìí. Mo wá ń ké sí wọn láti má ṣe sá fún ìpolongo ìbò mọ́. Kí ló dé tí ẹ̀rù ìwà tí wọ́n ń hù sẹ́yìn fi ń bà wọ́n? Kí ló dé tó fi nira fún wọn láti kojú àwọn ará ìlú fún ìpolongo ìbò? Fún ìdìbò yìí, mo ti ṣetán láti lọ káàkiri ìlú àti ìgbèríko láti fohùnréré onírúurú nǹkan tí mo ti ṣe láti ọdún 4 sẹ́yìn. Bákan náà ni mo máa sọ àwọn ètò ẹlẹ́ka márùn-ún tí mo tún ní lọ́kàn fún wọn tí mo bá wọlé ní sáà kejì. Mo ti ń ké sí gbogbo ẹgbẹ́ APC lọ́sùn láti ṣe bákan náà pẹ̀lú. Bẹ́ẹ̀ ni Adeleke sọ. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.